Gbogbo wa pátápátá ti gbàgbé Bàbá Ìjẹ̀ṣà. Mo wá ní advice kékeré kan fún my lovely brother Yomi Fabiyi lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí. Mo ní advice kékeré kan fún wọn. Kí tó sọ advice yẹn, brother wa Yomi Fabiyi, you really try on this Baba Ìjẹ̀ṣà case. Tàdé pàtẹ́wọ́ fún yín. You really try, sir. But my brother Yomi Fabiyi, níbi tọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà dé yìí, ẹ ti sa gbogbo ipá yín, gbogbo agbára tẹ nílẹ̀ ti gbìyànjú, ṣùgbọ́n gbogbo ẹ ṣe kí ni, ó ń dẹnu kọlẹ̀. Nígbà tẹ́ tún gbé court case yẹn lọ sí appeal court, ẹ tún gbé case yẹn lọ sí appeal. Kí ni appeal sọ? Appeal sọ wípé kí Bàbá Ìjẹ̀ṣà kí ó ṣẹ̀wọ̀n rẹ̀ kó pé. Náà nígbà tọ́rọ̀ tó wá rí báyẹn, tẹ̀jú tíṣà gbogbo best yẹn, bọ́dá Yomi Fabiyi, advice tèmi wá ní ni wípé, bọ́dá Yomi Fabiyi, ẹ jọ, lórí case Bàbá Ìjẹ̀ṣà, ẹ má attack Àǹtí Ìyábọ̀ àti Princess mọ́ lórí case yẹn, torí pé èmi rò nírò pé bá ṣe attack àwọn Àǹtí Ìyábọ̀ àti Princess lórí case yẹn, bẹ́ẹ̀ náà làwọn náà ṣe máa kóná mọ́ ẹ̀wọ̀n Bàbá Ìjẹ̀ṣà. Kó má lọ wá di pé tí Bàbá Ìjẹ̀ṣà bá bọ́ níbì kan, á tún lọ bọ́ sínú bòmí. Bó ṣe bọ́ níbì kan, á tún lọ sínú bòmí. Ó ní mo ṣe ní kí advice bọ́dà wa Yomi Fabiyi, torí lẹ́nìjọ́ mẹ́ta yìí, bọ́dà Yomi Fabiyi wọ́n tún jáde, wọ́n attack Àǹtí Ìyábọ̀, wọ́n attack Princess gidi gan, seriously. Ẹ̀rù wá ń bà èmi, ẹ̀rù ń bà mí ní ìfẹ́ Bàbá Ìjẹ̀ṣà tó wà lọ́kàn mi. Òun ni mo ṣe ń advice wọn báyẹn wípé, my brother Yomi Fabiyi, èmi rò ó gẹ́gẹ́ bí ọpọlọmọdé mi wípé bóyá kẹ settle matter yìí offline, kí Bàbá Ìjẹ̀ṣà bá lè wà set free. Gbogbo ọlámọ̀ wípé àwọn case míì ṣì wà tí wọ́n ti gbé dìde tó jẹ́ case rape lórí Bàbá Ìjẹ̀ṣà, tó jẹ́ case rape. So kó má wá di pé Bàbá Ìjẹ̀ṣà tó bá ti bọ́ níbi ẹ̀wọ̀n kan, á tún lọ sẹ́wọ̀n mi. Tó bá ti bọ́ síbi ẹ̀wọ̀n kan, á tún lọ síbi ẹ̀wọ̀n mi, nítorí pé tẹ́ bá continue láti máa attack Àǹtí Ìyábọ̀ àti Princess lórí case yẹn, ẹ lè attack wọn lórí nǹkan mi o, ṣùgbọ́n lórí case Bàbá Ìjẹ̀ṣà, tẹ́ bá tí wọ́n attack wọn, wọ́n á tún máa gbé àwọn case mi dìde. Èmi rò ó gẹ́gẹ́ bí làákàyè ọmọdé tèmi àti pé ìfẹ́ tani sí Bàbá Ìjẹ̀ṣà. So kí a tó continue, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí bọ́dà wa Yomi Fabiyi sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́.
Iyabo Ojo, Princess Comedian, I am challenging you tó bá sure fún ẹ̀yin méjèèjì. If you know what you're saying about Baba Ijesha's case is the truth, tó bá sure fún yín, pressure, use the same energy to ask that the police or the Lagos State government should charge Damilola Adekola and the security of the house to court. After all, sperm was found on that girl few days Baba Ijesha was arrested during police investigation. And the girl accused no other person, Pomba Unsun, that the only people that were having sex with her is Damilola Adekola and the security of the house, Okele.
Ẹ̀yin èèyàn, ṣé ẹ mọ̀ nǹkan tẹ́rù fi ń bà mí? Tẹ́ bá notice, ẹ máa rí pé nígbà táwọn Princess àti Ìyábọ̀ Òjó tí wọ́n gbé case yìí dìde, ẹ máa rí pé àwọn obìnrin míì náà wá wá tó wá ń sọ the same thing ń pé Bàbá Ìjẹ̀ṣà rape àwọn. Àwọn obìnrin míì, àwọn case yìí yẹn sì wà ńlẹ̀. Case títí ọmọ Princess yẹn nìkan ni Bàbá Ìjẹ̀ṣà sì ń ṣẹ̀wọ̀n ẹ̀ lọ́wọ́, ká tó wá sọ wípé táwọn míì tó tún wà ńlẹ̀. Wọn lèmi ṣe ń rò, èmi kàn ń rò ní o, wípé bí bọ̀dá Yomi Fabiyi bó ṣe attack Àǹtí Ìyábọ̀ àti Princess lórí case Bàbá Ìjẹ̀ṣà yìí, Ṣé kò tún ní máa dákun sí ṣá? Nítorí pé kò sí solution kankan mọ́ báyìí. Bàbá Ìjẹ̀ṣà máa ṣẹ̀wọ̀n yẹn pé no any solution for now. For now, ẹ̀wọ̀n tí wọ́n dá fún Bàbá Ìjẹ̀ṣà yẹn, Bàbá Ìjẹ̀ṣà máa ṣe pé no any solution for now. Torí pé wọ́n ti lọ sí appeal court. The same thing náà ni appeal court sọ. Appeal court sọ pé kí Bàbá Ìjẹ̀ṣà ṣẹ̀wọ̀n ẹ̀ pé. Èmi wọ́n ń bẹ̀rù pé tí Bàbá Ìjẹ̀ṣà bá wá kúrò níbi ẹ̀wọ̀n yẹn, kó má wá di pé tábà ṣe wàá continue láti máa attack wọn, kó má tó lọ gbé case àwọn obìnrin míì yẹn, kó má tó lọ gbé dìde lórí Bàbá Ìjẹ̀ṣà, kó má wá di pé Bàbá Ìjẹ̀ṣà máa jáde níbi kan àti máa wọnú ibì kan. Òun lèmi ṣe ń rò ó. Jẹ́ ká máa gbọ́ bọ́dà wa Yomi Fábíyì lọ. Èrò ń bá èmi pé bí bọ̀dà Yomi Fábíyì ṣe attack àǹtí Ìyábọ̀ yìí, inú lè lọ bí wọn, kó tún máa lọ gbá wọn case mi dìde again.
Make it make sense to me. In the same investigation, same victim, same case. Now, you all covered it. I tell me part of the law that says that kind of a person can walk free, is walking free. If truly the girl is 14, that means you chose to be silent and cover that a sexual predator can walk free. You're only interested in Baba Ijesha, whose intention is not to touch the girl, was not to touch the girl. He was invited to come and act a movie by Princess. Secondly, if
Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ dáadáa o, gbọ́ nǹkan tí mò ń sọ dáadáa o. Èmi ń rò ó gẹ́gẹ́ bí opinion mi ni o. Mi ò sọ pé kí wọ́n lọ ṣe o. Èmi ń rò ó, I think èmi ń rò ó ni o. Láti lè fi advice bọ̀dá Yomi Fábíyì, èmi kàn tí ké gẹ́gẹ́ bí ìlàkàyọ̀ ọmọdé tèmi. Eléyìí ò kí sọ̀rọ̀ ìjà, kí sọ̀rọ̀ pé kí ni o. Àti àwọn àti Ìyábọ̀ mi ò bú wọn, àti bọ̀dá Yomi Fábíyì mi ò bú wọn o. Èmi kàn ń rò gẹ́gẹ́ bí nǹkan tí mo ti rí. Èmi kàn tí ń kí ẹni o. O lè má gba ti tèmi wọlé, kì í ṣe dandan o. Èmi kàn ń rò ni o.
It is you are so sure, tell me Ibagbe, drop the CCTV. Police confirmed and confessed in court that they never had access to the CCTV because there was no network. Make it make sense to me. I can tell you categorically, tí wọ́n bá wo CCTV, if you look into the CCTV, the same Damilola Adekola that was having sex with the girl was also in the room setting up, planning on how to arrest Baba Ijesha.
Bọ̀dá Yomi Fábíyì wọ́n really try o. Lérò Bàbá Ìjẹ̀ṣà, bọ̀dá Yomi Fábíyì try o. A dẹ̀ kí wọn, a dẹ̀ gbé fún wọn, wọ́n try gan o. But gbogbo ariwo tí wọ́n ń pa yìí sìn, gbogbo ariwo yìí kò dé kọ́ọ̀tì. Gbogbo ariwo tó ń pa yìí ò dé kọ́ọ̀tì. Gbogbo àwọn òyìnbó tó ń sọ yìí kò dé kọ́ọ̀tì. Ẹni tó wà lẹ́wọ̀n ti wà lẹ́wọ̀n báyìí. Ibi tí agbára tún pin sí òun ni appeal court. Appeal court tún sọ wípé kí Bàbá Ìjẹ̀ṣà máa lọ ṣẹ̀wọ̀n yẹn kó pé. Gbogbo ariwo yìí sìn kò ní value, kò ní value kankan. Èmi bá ní kí bọ̀dá Yomi Fábíyì kí wọ́n jọ kó má attack àwọn ẹni yìí for now, kó má tún lọ gbé case mi dìde again lórí Bàbá Ìjẹ̀ṣà. Èmi advice ni o, ìmọ̀ràn ni o, ìmọ̀ràn ni o. Ọ̀ tó bá lè ṣe kínní ìkan settle ẹ̀ offline, bóyá kí wọ́n bẹ àǹtí Ìyábọ̀ ni, kí wọ́n bẹ Princess, kí wọ́n make peace for the freedom of Baba Ìjẹ̀ṣà, for the sake of Baba Ìjẹ̀ṣà, kí Baba Ìjẹ̀ṣà lè di freedom, kó lè wà in peace. That is why I'm saying this. Gbogbo ariwo tí bọ̀dá Yomi pa yìí ń sìn kò dé court. Gbogbo oríṣi tó ń sọ yìí kò dé court. Gbé làákàyè kalẹ̀ o, torí ẹlòmíì ti kú làákàyè. Mi ò ní kí wọ́n lọ bẹ̀ wọ́n, mi ò ní kí wọ́n lọ bẹ̀ wọ́n. Ẹni tó wà lẹ́wọ̀n ti wà lẹ́wọ̀n. Bàbá Ìjẹ̀ṣà ti ń ṣẹ̀wọ̀n ẹ lọ, gbogbo yín ẹ bá ṣẹ̀wọ̀n. Bàbá Ìjẹ̀ṣà ló mọ̀ nǹkan tójú ẹ̀ ń rí lẹ́wọ̀n ń sìn. Gbogbo ipá tó dẹ̀ ti sà, òun náà ni last power náà ni appeal court. Appeal court dẹ̀ ti sọ wípé kí Bàbá Ìjẹ̀ṣà máa lọ continue ẹ̀wọ̀n, kó ṣẹ̀wọ̀n ẹ̀ pé.
For now, no any solution fún Bàbá Ìjẹ̀ṣà. Ẹ̀wọ̀n tí wọ́n dá yẹn, ó máa ṣe pé mo tẹ́mi wọ́n try láti fi èmi advice ni. Mi ò sọ wípé dandan kí wọ́n mú iṣẹ́, torí ẹlòmíì ò ní làákàyè lórí ẹlòmíì gọ̀. Advice ni, advice ni, advice ọ̀tọ̀ la advice. Advice mi máa work, advice mi ò ní work. Mo advice ni, mo advice pé kí bọ́dà Yomi Fabiyi for now kó má attack àǹtí Ìyábọ̀ àti Princess yìí lórí case Bàbá Ìjẹ̀ṣà. Mi ní kó má attack wọn lórí case Bàbá Ìjẹ̀ṣà. Mò ń sọ lórí case Bàbá Ìjẹ̀ṣà, torí kò sí bó ṣe lè pariwo for now sí, kò sí bó ṣe lè pariwo tó ẹ Bàbá Ìjẹ̀ṣà máa ṣẹ̀wọ̀n ẹ̀ pé kò sáriwo tí wọ́n lè pa, kò sí wàhálà kan tó lè ṣe for now, ó máa ṣẹ̀wọ̀n yẹn pé. That is the problem. Ẹ̀wọ̀n set ẹ̀ up ni wọ́n ṣe kinní kan ni ẹ̀wọ̀n yẹn máa pè. So èmi wọ́n rò gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé pé tá bá continue láti máa attack àwọn obìnrin yìí, jẹjẹrẹ àǹtí Ìyábọ̀ yìí, àǹtí Ìyábọ̀ yìí burú o. Mo gbèdì fún àǹtí Ìyábọ̀ yẹn o. Tó bá sọ pé èèyàn máa ṣe wọn, èèyàn máa ṣe wọn lóòótọ́ o. Àǹtí Ìyábọ̀ tí bá ti ṣẹ̀yìn rí, ẹ má bínú o, ẹ jọ̀ọ́ o. Bá ti ṣẹ̀yìn rí, ẹ má bínú. Àǹtí Ìyábọ̀ yìí burú o. Ibi tí mo ti bẹ̀rù wọn, ẹ wo Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, bí ó máa ń ṣe tó, ó lò 6 months ní prison, ó máa ń jáde, ó ń sunkún sọ̀rọ̀. Bí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe tó, àǹtí Ìyábọ̀ tó bá léèyàn máa ṣe wọn, àǹtí yẹn, mo gbèdì fún wọn o, mo gbèdì fún àǹtí yẹn. Wàláì, èmi mo fọ́ fún àǹtí yẹn o. Tẹ bá gbọ́ àǹtí yẹn sọ wípé ó ní Bàbá Ìjẹ̀ṣà máa ṣẹ̀wọ̀n sẹ́, ó ní tó bá arrest ẹ̀, òun máa re-arrest ẹ̀, tó bá rí òun máa tún re-arrest ẹ̀. Lóòótọ́ Bàbá Ìjẹ̀ṣà máa ṣẹ̀wọ̀n, ó máa ń ṣẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí. So there is no any solution. There is no any solution for now. Àbí òye yín? Mi ò rò pé bóyá ẹlòmíì lè máa understand nǹkan tí mò ń sọ. Àǹtí Ìyábọ̀, àǹtí yẹn burú gan. Wọn náà ló mọ ibi táǹtí yẹn tó ti rí connection. Táǹtí yẹn wọ́n sọ pé èèyàn máa ṣẹ̀wọ̀n, ènìyàn máa ṣẹ̀wọ̀n. Àǹtí Ìyábọ̀ yẹn, in fact, wọ́n lẹ́sẹ̀ ńlẹ̀ gan o, lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Princess called me and told me, we had a discussion on this matter, and she told me that they are trying to release Baba Ijesha. Now, I don't know who is in charge of Baba Ijesha's case, but I have made it my business because a teenager, a child, a minor is involved. And I want to say this to the authority, whoever is in charge of his case, that is thinking, or people in my industry. Because a lot of them have called me today that I should not speak on this issue again. But as long as they continue to play Mago Mago, I am going to be on this issue. If they release Baba Ijesha without allowing him to go to court and allow the judge to do his or her job with all this evidence that they have and the video that I use my korokoro eyes to watch, then I will know that Nigeria has a serious problem. If they release Baba Ijesha, we will rearrest Baba Ijesha. We are going to say.
Ṣó ń gbọ́? Ibi tẹ́mi ti bẹ̀rù àǹtí Ìyábọ̀ yìí nìyẹn o. Àǹtí Ìyábọ̀ yìí kò ṣe bá jà o. Àǹtí Ìyábọ̀ yìí ò ṣe bá jà o. Èmi bẹ̀rù wọn o. Mo gbédi fún àǹtí Ìyábọ̀ o. Kò ṣe bá jà o. Àǹtí Ìyábọ̀ tí bá ti ṣẹ̀yìn rí, ẹ má bínú o. Tó bá níyàn máa ṣe wọn, ẹni ẹ máa ṣe wọn. Ẹ wo Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, bí wọ́n yẹn ṣe tó. Wọ́n yẹn is one of the biggest journalists. Bí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe tó, wọ́n yẹn ṣí ẹ̀wọ̀n oṣù 6, ó wà lẹ́wọ̀n fún 6 months. Wọ́n yẹn jáde, ó dé bí wọ́n yẹn ṣe tó, ó dé wọ́n yẹn dẹ̀ ń sunkún sọ̀rọ̀. Wọ́n yẹn sun ẹkún yọmọlẹ́jọ́ ẹ̀ tó sunkún sọ̀rọ̀.
Ẹ wá ní kí ẹ má bẹ̀rù irú èèyàn bẹ́yẹn. Àǹtí Ìyábọ̀, mo bẹ̀rù wọn o. Tó bá léèyàn máa ṣe òyìn máa ṣe wọn o. Òun lèmi ṣe ń ṣe rán sọ pé bóyá pé kí bọ̀dá Yomi Fábíyì kí wọ́n jọ tó yọ lóhùn, kí wọ́n jọ, kí wọ́n máa attack àǹtí Ìyábọ̀ àti Princess mọ́ lórí case yẹn, kí bàbá Ìjẹ̀ṣà fi jáde láyọ̀ àtàláfíà, kó má di pé tó bá tó wá jáde, wọ́n tún máa gbé case mi dìde lórí wọn. Mo lèmi ṣe ń bẹ̀bẹ̀ o. Ìlórí tèmi nìyẹn o. Bọ̀dá Yomi Fábíyì dẹ̀ ti try. Ah, mo gbé kú fún bọ̀dá Yomi Fábíyì. Bọ̀dá Yomi Fábíyì má nìyẹn, ó ná owó, ó dẹ̀ tún ná ara, ó ná owó, ó tún ná ara, but ẹsẹ̀ ju ẹsẹ̀ lọ. Ẹsẹ̀ ju ẹsẹ̀ lọ. Àwọn Yorùbá máa ń pòwe kan, kì í ṣàtìyàbọ̀ ni mo fẹ́ pòwe yẹn mọ́, kì í ṣàtìyàbọ̀ mo fẹ́ pòwe yẹn mọ́ o. Kẹ́ má lọ máa misquote mi o, kẹ́ má lọ máa misquote mi o. Àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n máa sọ wípé ẹ̀bẹ̀ là ń bẹ̀ òṣìkà kó lè jẹ́ arọ́nà lọ. Yorùbá ò ṣe mistake. Òwe ńlá ni pé ẹ̀bẹ̀ là ṣe kí ni, ẹ̀bẹ̀ là ń bẹ̀ òṣìkà kó lè jẹ́ ká ṣe kí ni, kó lè jẹ́ ká rọ́nà lọ. Àti Ìyábọ̀, ọmọbìnrin yẹn strong. Èmi ò mọ bí tọmọbìnrin yẹn ti rí agbára ẹ o. Èmi fọ́ o. Ah, mo bẹ̀rù àti Ìyábọ̀ yẹn o. Kódà àti Ìyábọ̀, tí bá ti ṣẹ̀yìn rí, ẹ má bínú o. Tó bá léèyàn máa ṣẹ̀ wọ́n, onítọ̀hún máa ṣẹ̀ wọ́n o. Eléyìí ò fa ebú o. Kì í ṣe pé kó tó máa comment kó máa bú mi pé ẹ kó lọ. Eléyìí ò kì í ṣọ̀rọ̀ ebú o. Nǹkan tí mò ń sọ, nǹkan tèmi rò gẹ́gẹ́ bí làákà ọmọdé tèmi fún Bàbá Ìjẹ̀ṣà, for the sake and for the freedom of Bàbá Ìjẹ̀ṣà, òun lèmi ṣe ń rò ó. Ìwọ náà lè sọ opinion tiẹ̀, ìwọ náà lè jáde lórí platform ẹ kó sọ opinion tiẹ̀ náà lórí ẹ̀. But ohun tí bọ̀dá Yomi Fábíyì wá ń ṣe lọ́wọ́ yìí, tí wọ́n ń pariwo yìí, ariwo tí wọ́n pa yìí kò help anything mọ́. Ariwo tí bọ̀dá Yomi Fábíyì ń pa yìí, tó ń pa mí báyìí, kò help kí ni, kò help anything mọ́. Irú fídíò yìí sìn, ó tún lè jẹ́ kó bínú. Nǹkan tẹ́rù ṣe ń bà mí nìyẹn. Ẹ̀rù ń bà mí fún Bàbá Ìjẹ̀ṣà ni o. Nǹkan tó mẹ́rin bà mí tí mo fi sọ̀kọ́ tí mo sọ nìyẹn o. Mo ń wo condition tí Bàbá Ìjẹ̀ṣà máa wà, torí pé Bàbá Ìjẹ̀ṣà òun ló wà lẹ́wọ̀n wáyé o. Bóyá ọdún 2 àbọ̀dún 3 ló ti lò báyìí sìn. Ó sì kú bí ọdún 3 àbí ọdún 4 àbí ọdún 5 tó sì máa lò. Kí má nìyẹn kó tún wá jáde, kó tún wá lọ rá sínú case ní again. Ah! Wọn lèmi ṣe ń wò pé nígbà tí Yorùbá ti sọ wípé ẹ̀bẹ̀ là ń bí òṣìkà kó lè jẹ́ ká rọ̀nà lọ, àṣe bí òṣìkà kó jẹ́ rọ̀nà lọ. For the freedom of Baba Ìjẹ̀ṣà, kó lè continue life ẹ̀ nírọ̀rùn, for his career. So my lovely brother Yomi Fabiyi, brother Yomi Fabiyi, brother Yomi Fabiyi, ẹ jọ̀ọ́ tó yọ lọ́hùn, ẹ má ṣe nǹkan tó máa bí àwọn àǹtí Ìyábọ̀ yìí nínú. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe nǹkan tó máa bí wọn nínú. Àtìgbà tèmi ti rí fídíò Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ tó ń sunkún, tó lòun lo oṣù 6 ní kínní, òun lèmi ti fọ́ o. Mo fọ́ yẹpẹyẹpẹ ni pé àti Ìyábọ̀ yìí yéé, kíni máa ń gbá, kíni máa fà á já, kíni máa járò. Èmi fọ́ fún o, mo fọ́ fún àti Ìyábọ̀ o. Tó bá lè máa ṣe wọ́n tó máa ṣe o. So that kó má tún máa lọ máa ní another plan fún man yẹn. So bọ̀dá Yomi Fabiyi, ẹ jọ̀ọ́, advice ni o, advice ni pé kẹ́ dẹ́ bẹ́ẹ̀ pariwo, bẹ́ẹ̀ ṣe protest for now. Ẹ̀wọ̀n Bàbá Ìjẹ̀ṣà máa ṣe ẹ̀wọ̀n yẹn pé kí gbogbo ọmọ Nàìjíríà jáde ká máa sunkún sí ẹ̀wọ̀n yẹn máa pé, torí àpíkọ ti sọ pé kí Bàbá Ìjẹ̀ṣà ṣe ẹ̀wọ̀n yẹn pé kò ní nǹkan tá fẹ́ ṣe sí mọ́. Ìyẹn ti lọ, ìyẹn ti lọ. But kí míì tún máa lọ wú jáde again lẹ́yìn tó bá tún jáde. Mo lè mi ṣe advice yìí kalẹ̀ o. Advice mi ò jù báyẹn lọ o. Kì í ṣọ̀rọ̀ já o. Mi kọ́ advice for the sake of, for the love of Baba Ìjẹ̀ṣà and for his freedom lè mi ṣe advice o. Ẹni tó bá juni lọ, ó lè juni náà, ó lè juni ni o. Àǹtí Ìyábọ̀ yìí lẹ́sẹ̀ ńlẹ̀ o.
Àǹtí yìí lẹ́sẹ̀ ńlẹ̀ o, kò ṣe bá já o. Àǹtí Ìyábọ̀ yìí lẹ́sẹ̀ ńlẹ̀, kò ṣe bá já o. Tó bá lérí fẹ́yàn, pé tọ́hún tètè máa lọ bá bẹ̀bẹ̀ ni o. Advice tèmi ní nìyẹn o. Advice mi tí mo ní nìyẹn. Bọ́dá Yomi, ẹ jọ̀ọ́, ẹ má àdìmọ́ iṣu Bàbá Ìjẹ̀ṣà torí Ọlọ́run. Ẹ ti gbìyànjú lórí ẹ̀, adẹ̀ kìyìn dànsákì. Agbára ti pin báyìí. Ibi tágbára pin sí náà ni Court of Appeal. Court of Appeal dẹ̀ ti yẹ dànù wípé kó lọ ṣẹ̀wọ̀n ẹ̀ pé lẹ́yìn Court of Appeal kò sí kankan mọ́, kò sí nǹkan tá a lè ṣe sí mọ́. So ẹ má jẹ́ ká àdìmọ́ issue ẹ̀, ẹ má jẹ́ ká tó fi wàhálà kún wàhálà fún Bàbá Ìjẹ̀ṣà. Advice tèmi ní fún bọ́dà mi Yomi Fábíyì nìyẹn, kò ní ju báyẹn lọ.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.